Yeah, mo fẹ́ ṣe rice alásèpọ̀ tá a máa ń pè ní concoction rice. Rice ọ̀nà lélẹ̀, mo ti parboil rice yẹn. Yeah. Ata tí mo ti lọ̀ àtàwọn ẹja ó ti wà lórí iná àtẹ̀yìn. Báyìí mo fẹ́ da rice sí. Rice oní pápápá. Ẹ ti mọ rice tó ń pè rice pápápá. Rice alásèpọ̀ tó súnmọ́, ó súnmọ́ jollof rice, ṣùgbọ́n kì í ṣe jollof rice o, bọ̀ alásèpọ̀ ni. Oríṣiríṣi nǹkan ló wà ní omi tẹ́ ń wò yìí o. Oríṣiríṣi ẹja tá a ti rún ló wà ńbẹ̀. Yeah, wow. Ìrẹsì ti délẹ̀ o, wow. Rice alásèpọ̀ ti délẹ̀ o, ajé. Wow. Ṣé rí bó ṣe lọ? Ah. Ẹ jẹ́ n tọ́ wò ná. Rice dùn. Tẹ̀gàn ní dùn. Gẹ̀gẹ̀gẹ̀ ó ti délẹ̀ o. Rice alásèpọ̀ àti chicken tá a ti dín. Happy Sunday, ẹ̀yin fans wa. Ẹ̀yin fans wa, Bílíkísù tún ti gbèsè ẹ̀ dé o. Ẹ wo nǹkan tó gbé wá lọ́wọ́ yìí, atarodo. Ó ní ká wá fi ṣe challenge. Ẹni tó bá ti jẹ́ tí ò ṣe bí ẹni pé ń ta lẹ́nu, onítọ̀ ni ó jẹ €200. Ṣẹ́tìrì ẹni tó bá ti jẹ́ tó jẹ́ pé bó ṣe ń jẹ́ báyìí kò shake body, kò ta lẹ́nu, òun ni ó jẹ €200. Ẹni tó bá ti ṣe bí ẹni pé ó ń ta lẹ́nu, onítọ̀ ti lose.
Ṣé wá rí? No, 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 ẹ kọ́kọ́ jẹ́ ká sọ pé ó kúnná. Ṣé mọ̀ wípé nínú gbogbo challenge tí àwọn máa ń ṣe, àwọn ìyá wa, àwọn bàbá wa gan mọ̀ wípé máa ń ṣòjòrò.
Bẹ́ẹ̀ni ẹ sọ, ẹgbẹ́ ta ni mo ń sòjòrò, ìwọ ló lójòrò.
Mo ti jẹ mílì.
Kékeré ló mú Bílíkísù.
Nǹkan tó wù mí ni mo fẹ́ jẹ.
Kó o tó jẹ, o gbọ́dọ̀ síbẹ̀ ni pé bóyá ó ń ta ọ́ lẹ́nu o.
No, kò sọ̀rọ̀ pé ó ń ta mí lẹ́nu. Ah, ẹni pé àgùntàn ṣe bẹ́ẹ̀ kó ń ta wá lẹ́nu.
O sì bẹ́ẹ̀ gbọ́, o sì bẹ́ẹ̀ kó ń ta mí lẹ́nu.
Ẹ máa rẹ́rìn. Ṣé bá yẹn ń jẹ́ kẹ́ máa rẹ́rìn. Àbọ̀jà tí ń bojú jẹ́ o. Ṣé ẹ fẹ́ mu omi? Ṣé ẹ nídìí omi? Ẹ gbomi, ẹ gbomi, ẹ gbomi. Ẹ ní ẹ gbomi. Ẹ fomi. Ẹ gbomi, ẹ gbomi.
Ó sì sàlẹ̀ jùlọ.
Mo ti wí nìyí ni. Ìyá kọ́wọ́. Mo ti win. Mo ti win ni. Kí ni? Ẹ wá. Àbọ̀ṣẹ̀lẹ̀, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ṣèbí ló lọ́jọ́ ń jẹ. Ẹ tí jẹ ti yín gan tán. Àbọ̀ṣẹ̀lẹ̀. Ẹ pẹ̀lẹ́. Lọ́rọ̀ kan ṣá, mo ti win ní 200.
Owó kí ló wí? Ó wí kankan, ó tún kọ́wọ́ lẹ̀ ni.
Bàbá kò.
Bá kọ́wọ́ lọ́wọ́ lé wọ́n wí kankan jọ ẹgbọ́n sọ wí. Ó wí. Àìsè mọ bẹ̀rẹ̀ bí àìsè tún ṣe ni. Àìsè tún ṣe ni.
Àbọ̀ṣẹ̀lá, ẹ má ìpè àti yín.
Àìsè tún ṣe ni jọ.
Ẹ àti yín kọ́.